Ọdún yìí, mo ní kó gbáre rẹ nínú oṣù yìí, ire rẹ kó bẹ. Gbogbo agbára tá a ti ṣe, gbogbo ògiri tá a ti ṣe mọ́, ó yá, wọ́ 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 dànù. Mo ní kó wọ́ dànù, kọjá lọ sínú rẹ. Mo lo ohun Ọlọ́run fún ọ lónìí nípa agbára Ọlọ́run. Mo lu àṣẹ Olódùmarè ní orúkọ Jésù, nípa agbára Ọlọ́run alààyè, nípa agbára Ọlọ́run alààyè. Máa fà káfà, máa lọ bùràkàtàyà, máa lọ bùràkàtà nà mbúrọ̀kọ̀tọ̀kọ̀tọ̀ kí arúgbó ọjọ́ mi mo kò fúràkàtà. Mo ní kó dìde, mo ní kó dìde nù agbára rẹ̀, kó dìde, kó gbé rẹ̀, àdúrà rẹ̀ kó gbà, kó rí pàṣàdúrà eléyìí tó gbà lónìí ní orúkọ Jésù. Mo ní kó rí pàṣẹ rẹ̀ eléyìí tó gbà lónìí, kó rí ìdáhùn, ìdáhùn àdúrà, kó rí, kó rí, kó rí, kó rí, kó rí. Óyá gbà, óyá gbà, óyá gbà, óyá gbà, óyá gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà, óyá gbà lónìí, gbà, óyá lónìí, gbà, óyá lónìí, gbà, óyá lónìí, gbà lónìí, gbà, óyá gbà ní orúkọ Jésù. Àdúrà rẹ kó gbà. Gbogbo ń tá a fi ṣe ọmọ lé lónìí, kí Ọlọ́run kó dìde kó wó dànù. Ó yá, kọjá lọ síbi rẹ̀, ó yá, kọjá lọ síbi ayọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní gbómi ẹ sókè. Àṣẹ Olódùmarè màúlà òsìkè bẹ̀là ó sàyìrà mà áfrakúndẹ̀lẹ́bọ̀ sàyìrà. Mo pàṣẹ Olódùmarè sínú omi yìí ní orúkọ Jésù. Agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ, àṣẹ Ọlọ́run kó wọnú rẹ̀ lọ, ọwọ́ Ọlọ́run kó wọnú rẹ̀ lọ ní orúkọ Jésù. Kó rí ayọ̀, ògo àti ẹwà Ọlọ́run kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Àdúrà wa yóò tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀ gẹ́gẹ́ bí aago 9 àárọ̀. Àdúrà wa tá a gbà fún ọjọ́ kan pẹ̀lú àwẹ̀, á gbà lọ on the 13 June 13. Bí wọ́n ká fi àkókò wa sí, tó bá rò ohunkóhun tẹ, ẹ jẹ́ ká fi àkókò sí June 13 yẹn. Amen. Tá a máa gbàdúrà yẹn láti, a máa gbàdúrà yẹn láti àárọ̀ títí di alẹ́. Lédè Yorùbá ni o, lédè Yorùbá. Ẹ á bẹ̀rẹ̀ láàárọ̀, á gbà títí di àkókò àdúrà. A fi ṣe àkókò àdúrà. Mo sọ ohun tó ń fẹ́ níwájú Ọlọ́run, Ọlọ́run wo ṣe. Mo fẹ́ kó o kọ ohun tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe pàtó nínú ayé rẹ. Ẹ wo ohun tó bá jẹ́ ohun mẹ́ta tó fẹ́ kí Ọlọ́run kó ṣe, ohun mẹ́ta tó fẹ́ kí Ọlọ́run kó ṣe. Ẹ̀ńdọ́ kò sì gbé òróró àti omi àdúrà. Ọlọ́run yóò palẹ̀ gbogbo tó mọ̀ sunkún kúrò nínú ayé rẹ̀ pápátá. Ọlọ́run yóò sì wà lára rẹ̀. Láìka ura usa ìdá kanda labo sàkáyà yẹra. Omi yẹn, á gbàdúrà sí, á fi wẹ̀ ní, á gbàdúrà sí, ó fi wẹ̀ ní. So láti gbómi yẹn dání, láti gbàdúrà tó lọ fún mi wẹ̀. Àpá tá a fi sí ọ lára, Ọlọ́run yóò parẹ́ dànù. Bẹ́ẹ̀ ni káìlì kíndàlá ṣáìdà káìdà. Ó dàbí bí ẹgbà, ó wá ní àpá ìtìjú. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run mú kó nu ayé rẹ̀. Pé kó Ọlọ́run mú kó nu ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Hallelujah. So jẹ́ ká mú pàdé àyẹn tẹ̀síwájú. Ọlọ́run àrò yẹ ká ránṣẹ́ lọ́wọ́. Ohun tó ṣe pàtàkì láti ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á sì ràn á lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run á ràn á ní gbogbo. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run dàpọ̀ tiẹ̀ mọ́. Bó ṣe ń kọjá lọ, kó kọjá lọ sínú orí àṣẹ Olódùmarè ni o. Tí ayé bá lọ gbẹtugbẹtu láti sọ̀rọ̀ sínú ayé yẹn pé ohun kan báyìí kó bẹ̀ sí ṣẹlẹ̀, mo lọ gbẹtugbẹtu Olódùmarè fún ọ lónìí. Gbẹtugbẹtu Jésù Kristi, ọba tó pọ̀ nípa àti agbára, mo lò sínú ayé rẹ. Ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ó ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà, ó ní ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, ó ní Ọlọ́run gangan ní ọ̀rọ̀ yìí ó. Ọ̀rọ̀, mo lọ ọ̀rọ̀ Jésù fún ọ lónìí ní orúkọ Jésù. Mo pàṣẹ ní Nípa agbára Ọlọ́run alààyè, ire tó ń fẹ́ yẹn, ó yá kọjá lọ síbẹ̀. Ní orúkọ Jésù, ó yá kọjá lọ síbẹ̀. Ó yá kọjá lọ síbẹ̀. Ó yá, ire tó ń fẹ́ tó gbà ládùúgbò àṣẹ, mo pa ní àṣẹ ni o, ò gbúdọ̀ yẹ̀wọ̀n, ayé rẹ ò gbúdọ̀ yẹ̀wọ̀n. Ní orúkọ Jésù, ó yá kọjá lọ síbẹ̀. Ire rẹ, ó yá kọjá lọ síbẹ̀. Ohun tí ò ń fẹ́ ní ọkàn rẹ yẹn, ó yá kọjá lọ síbẹ̀ kó lọ gbà. Ó di dandan ni o, ó di dandan ni o. Ó di ohun kóhun ló ní gbọ́. Ohun Ọlọ́run rè yìí mà íkà ilé àṣàyídà, ó yá kọjá lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.